A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àwọn olùgbé Ayétòrò Makùn ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn ti ké gbàjarè lórí àìní ilé-ìwòsàn kéréje ní agbègbè yìí. Lára àwọn ará agbègbè tí wọ́n bá akọ̀ròyìn sọ̀rọ̀ kérora lórí ìṣòro tí wọ́n ń kojú kí wọ́n tó lè rí àyè sí ilé-ìwòsàn. Wọ́n ní ìrìnàjò tí ó ń gbà wọ́n ní àkókò ni àwọn ń rìn kí àwọn tó rí ilé-ìwòsàn fún ìtọ́jú tó péye. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé lára àwọn aláboyún wọn ni kì í rí ọ̀nà àbáyọ ju kí wọ́n fi ààyè gba àwọn nọ́ọ̀sì tí ìmọ̀ọ wọn kò kún tó nígbà ìkúnlẹ̀. Nígbà tí ó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀, ará agbègbè kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ẹni Ọ̀wọ̀ Mọ́rẹ́níkẹ́jì Àfòsí sọ wípé àìsí ilé-ìwòsàn ìjọba Primary Health Care (PHC) ní agbègbè yìí jẹ́ ìdojúkọ ńlá. Ó ní ìgbà mìíràn àwọn á máa rìnrìn-àjò lọ ilé-ìwòsàn Babcock ní Ìlíṣàn. Àfòsí ní wọ́n ti ní i lọ́kàn láti ṣe ìdásílẹ̀ PHC, ṣùgbọ́n àti ṣe ìdásílẹ̀ẹ rẹ̀ jẹ́ ìṣòro. Ó wáá rọ ìjọba ìpínlẹ̀ láti ràn wọ́n lọ́wọ́ kọ́ ilé-ìwòsàn tó bójúrí sí agbègbè wọn láti lè mú àdínkù bá ìṣòro tí àwọn ará agbègbè ń kojú. Ará agbègbè mìíràn tí ó pe orúkọ ara rẹ̀ ní Ìgbìnigì ThankGod náà kọ̀rọ̀ ojú sí bí wọ́n ṣe ń rìnrìn-àjò lọ Mòwe kí wọ́n tó rí ìwòsàn. Ó ní ìgbà mìíràn Àgọ́ Ìràpadà ni òun ti máa ń lọ gba ìtọ́jú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ ThankGod, ó ní àwọn àìlera mìíràn nílò ìwòsàn kíákíá, láì sí ìwòsàn nítòsí, báwo ni irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ṣe fẹ́ rù ú là? Nígbà tí akọ̀ròyìn kàn sí alága ìjọba ìbílẹ̀, Odúlátẹ̀ Àfọlábí, ó ní ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ lórí àkànṣe iṣẹ́ PHC. Ó ní àwọn ti ṣe àkọọ́lẹ̀ gbogbo iṣẹ́ àkànṣe tí wọ́n fẹ́ ṣe, agbègbè yìí sì wà lára ibi tí wọ́n fẹ́ ṣiṣẹ́ sí. Àwọn ti ṣetán àti kọ́ PHC sí Ayétòrò Makùn. Odúlátẹ̀ ní gbogbo ìgbésẹ̀ ni àwọn ń gbé láti jẹ́ kí àwọn ará ìlú jẹ mùdùnmúdùn ìjọba tiwa-n-tiwa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ìpínlẹ̀ Ondo ti sọ wípé àwọn kò ní pẹ́ yanjú gbogbo rògbòdìyàn ọ̀rọ̀ òṣèlú tó ń jà ròhìnròhìn ní ìpínlẹ̀, kí àwọn oníjà olóṣèlú àti àwọn tí ọ̀rọ̀ kàn fi lọ ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn àti ìṣe wọn lórí ọ̀rọ̀ òṣèlú ní ìpínlẹ̀. Èyí ń wáyé ní kété tí àwọn àgbààgbà tí adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re Pa Reuben Fásọ̀rántì darí pe Ààrẹ Bọ́lá Tinubu àti alága ẹgbẹ́ òṣèlú APC Alhaji Umar Ganduje kí wọ́n dá sí rògbòdìyàn ọ̀hún. Nínú àtẹ̀jáde òní láti ọ̀dọ̀ akọ̀wé ẹgbẹ́ APC ìpínlẹ̀ Ondo, Alex Kalẹ̀jayé ní ẹgbẹ́ tó ń darí lọ́wọ́ yìí ti sọ gbangba wípé fàákájàá láàárín ilé ìgbìmọ̀ àti aṣòfin ni wọ́n ń ṣe àgbéyẹ̀wòo rẹ̀ lọ́wọ́lọ́wọ́ láti ọ̀dọ̀ àpapọ̀ adarí ẹ̀ka ìpínlẹ̀ àti gbogboògbò ẹgbẹ́. Gẹ́gẹ́ bí àlàyé àtẹ̀jáde ọ̀hún, ẹgbẹ́ fi èròńgbàa wọn hàn wípé rògbòdìyàn ọ̀hún kò ní pẹ́ wá sí òpin láti lè fòpin sí ìpòrúurú ọ̀rọ̀ òṣèlú kí ìrẹ́pọ̀ lè wà síwájú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọ̀gbẹ́ni kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sunday Alabi, ó dití bẹ́ẹ̀ ni kò lè sọ̀rọ̀, ní ọwọ́ọ ṣìkún òfin ọlọ́pàá mú ní ìpínlẹ̀ Èkìtì látàríi wípé ó ṣekú pa àgbẹ̀ kan. Ìjàm̀bá yìí wáyé nírọ̀lẹ́ àná nínú oko Ìpòlé Àgbàdo Èkìtì ní ìjọba ìbílẹ̀ Káńsù Ayékire. Àlàbí ni a gbọ́ wípé ó ṣe ìkọlù sí olóògbé àgbẹ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Síkírù nítorí oníyẹn béèrè ìdí tí ó fi ń jí iṣu wà nínú oko rẹ̀. Àwọn ará agbègbè sọ fún akọ̀ròyìn ní ìlú Adó-Èkìtì wípé Ọ̀gbẹ́ni adití yìí pa ọkùnrin àgbẹ̀ lẹ́yìn tí ó ká a mọ́ ibi tí ó ti ń jí i níṣu wà nínú oko. Ní ọjọ́ burúkú èṣù gbomi mu yìí, afurasí apànìyàn adití bínú bí Síkírù ṣe ní àyà láti béèrè ìdí tí ó ṣe ń fi gbogbo ìgbà jà á lólè, ó fi ìbínú fa àdá yọ tí ó sì ṣá a lórí.
Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní àdá yìí fẹ́ẹ̀ gé oríi Síkírù jábọ́ lọ́rùn-un rẹ̀. Igbe rẹ̀ ni àwọn àgbẹ̀ ẹgbẹ́ẹ rẹ̀ tí ó wà ní ìtòsí gbọ́ kí wọ́n tó ké sí ọlọ́pàá. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, DSP Sunday Abutu fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní wọ́n ti fi ọwọ́ọ ṣìkún òfin mú afurasí, ìwádìí sì ti bẹ̀rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Ilé-ẹjọ́ Májísíréètì tó fìkàlẹ̀ sí ìlú Abakaliki, ìpínlẹ̀ Ebonyi ti pàṣẹ kí wọ́n fi Chikodili Igboji, ẹni ọdún 29, sínú àhámọ́ látàríi wípé ó ní ìbálòpọ̀ tipátipá pẹ̀lú Chinyere Igwe, opó, ẹni 50 ọdún. Ẹ̀sùn oníkókó kan tí ó dá lórí ìfipábánilò ni ó mú kí adájọ́ májísíréètì pàṣẹ kí wọ́n fi Igboji sí ọgbà ìwàtúnṣe ní Abakaliki. Wọ́n ní ó ṣe ẹ̀sùn yìí ní ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 2023 ní abúlé Udenyi Izo Imoha ní ìjọba ìbílẹ̀ Àríwá Ezza, ìpínlẹ̀ Ebonyi. Adájọ́ Májísíréètì Chinedu Agama níbi ìgbẹ́jọ́ kọ̀ láti gba ìyọ̀ǹda rẹ̀ kí ó tó wá pàṣẹ kí wọ́n tì í mọ́lé. Igboji bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn nígbà tí wọ́n kà á sí etíìgbọ́ọ rẹ̀. Agbẹjọ́rò afẹ̀sùnkàn Francis Nwelum ṣe àríyànjiyàn wípé oníbàárà òun kò lẹ́bi, ṣùgbọ́n agbẹjọ́rò ìjọba Stanley Ngene kọ̀ láti jẹ́ kí wọ́n gba ìyọ̀ǹda rẹ̀. Ó ní ẹ̀sùn yìí jẹ́ èyí tí ó ní ìjìyà nínú lábẹ́ òfin ìpínlẹ̀ Ebonyi àti ilẹ̀ Nàìjíríà. Nígbà tí ó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbẹ́jọ́, opó ọlọ́mọ mẹ́fà yìí sọ wípé afẹ̀sùnkàn yìí wá sí ilée rẹ̀ lálẹ́ pẹ̀lú ọ̀bẹ lọ́wọ́. Ó ní ó yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ inú ìyẹ̀wù rẹ̀, jí i tí ó sì lérí láti fi ọ̀bẹ pa á bí ó bá pariwo. Ó ní òun bẹ̀ ẹ́ wípé kí ó ṣàánú fún òun, opó ni òun í ṣe pẹ̀lú ọmọ mẹ́fà, lójú ẹsẹ̀ ni ó ti òun lulẹ̀ tí ó sì bá òun ní àjọṣepọ̀. Ó ní bákan náà ni ó gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun kí ó tó kó ẹgbẹ̀rún lọ́nà 20 náírà tí òun kó pamọ́ sílé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Àjọ Ẹ̀ka Ìdájọ́ The Judiciary Staff Union of Nigeria (JUSUN) ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀ṣun ti gùn lé ìyanṣẹ́lódì aláìlópin lónìí lóní kánmọ́nkánmó. Lónìí ní alága JUSUN Olúwàgbénga Ọlákúnlé Elúdíre kéde ìyanṣẹ́lódì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìgbésẹ̀ yìí ń wáyé lẹ́yìn ìyanṣẹ́lódì ọjọ́ Ajé àti ọjọ́ Ìṣẹ́gun láti ọ̀dọ̀ JUSUN lórí ẹ̀sùn àṣemáṣe tí wọ́n fi kan Adájọ́ Àgbà Adájọ́ Oyèbọ́lá Òjó. Bákan náà ni JUSUN fi ẹ̀sùn kan Òjó wípé ó fi ìyà jẹ àwọn ọmọ ẹgbẹ́ ní ọ̀nà tí kò tọ̀nà, ó fi ọwọ́ ọlá gbá àwọn mìíràn lójú, ó dènà àjẹmọ́nú owó fún àwọn mìíràn, àjẹ́lẹ̀ owó àjẹmọ́nú láti ọdún 2021 títí di 2023. JUSUN fẹ́ kí ó ṣe ìdápadà àwọn òṣìṣẹ́ tí Adájọ́ Òjó jáwèé gbélé ẹ̀ fún. Bákan náà ni wọ́n fẹ́ kí ó ṣe ìgbéga lẹ́nu iṣẹ́ fún àwọn tí ó tọ́ sí láì sí ìdíwọ́ kankan mọ́. Elúdíre wá darí gbogbo òṣìṣẹ́ ẹ̀ka ìdájọ́ ní ìpínlẹ̀ láti rìn jìnnà sí ilé ẹjọ́ àti ọ́fíìsì wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Lónìí ni àwọn alátìlẹ́yìn olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party Rabiu Kwankwaso fọ́n sígboro láti ṣe ìfẹ̀hónúhàn lórí bí wọ́n ṣe júwe ilé fún gómìnà ìpínlẹ̀ Kano Abba Yusuf, ṣùgbọ́n àwọn ọlọ́pàá yin tajútajú fún wọn láti fi tú wọn ká. Ìfẹ̀hónúhàn yìí wáyé látàrí ìdàrúdàpọ̀ tí ó ṣẹ́yọ nínú ìdájọ́ ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tí ó jáwèé gbélé ẹ̀ fún Yusuf. Bí a kò bá gbàgbé wípé ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn jáwèé gbélé ẹ̀ fún Yusuf lórí ẹ̀sùn wípé kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP nígbà ìdìbò gómìnà tí ó kọjá. Ilé-ẹjọ́ wá kéde olùdíje du ipò láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Nasiru Gawuna gẹ́gẹ́ bí olúborí nínú ìdìbò gómìnà, ṣùgbọ́n ìdàrúdàpọ̀ bẹ́ sílẹ̀ lónìí bí ilé-ẹjọ́ ṣe ké sí àwọn agbẹjọ́rò tí ọ̀rọ̀ kàn láti dá ojúlówó ìwé-ẹ̀rí Certified True Copy (CTC) ìdájọ́ padà fún àtúnṣe. CTC yìí ni ó ṣe àfihàn wípé ilé-ẹjọ́ fìdí àṣeyọrí Yusuf múlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Lónìí ní ilé-ẹjọ́ Kòrónà tó fìkàlẹ̀ sí Ìta Ẹlẹ́wà, ìlú Ìkòròdú sọ wípé èyí tí ó ṣe kókó jù nínú àyẹ̀wò autopsy sí òkú olórin Ìléríolúwà Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad láti lè mọ kókó ohun tí ó ṣe okùnfà ikúu rẹ̀ ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè United States of America (USA). Agbẹjọ́rò ìjọba O. Akíndé sọ fún Májísíréètì Kòrónà Adétayọ̀ Ṣótóbi wípé àyẹ̀wò sí ìta ara olóògbé ti parí ṣùgbọ́n àyẹ̀wò sí inú ara rẹ̀ ni wọ́n lọ ṣe ní USA. Akíndé sọ eléyìí lẹ́yìn tí àwọn kan ń ṣe awuyewuye lórí èsì àyẹ̀wòo rẹ̀. Adájọ́ Májísíréètì Kòrónà wá béèrè ìdí fún ìgbésẹ̀ yìí nígbà tí ibi àyẹ̀wò fún irúfẹ́ àyẹ̀wò bẹ́ẹ̀ pọ̀ lórílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.